Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Sunday Igbodò. Ní ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 5 oṣù kejìlá yìí ní ilé-ẹjọ́ kan tí wọ́n ń pè ní Community Court of Justice of the Economic Community of West African States, ECOWAS, pàṣẹ nílùú Àbújá tí í ṣe olú ìlú ilé wa pé kí orílẹ̀-èdè Benin san mílíọ̀nù lọ́nà 20, ìyẹn 20 million CFA, tó jẹ́ owó orílẹ̀-èdè náà tó lé ní mílíọ̀nù 26 náírà, ₦26.4 million, bí wọ́n bá ṣẹ́ ẹ sí owó ilé wa, fún ajìjàǹgbara ọmọ Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho, lórí bí wọ́n ṣe fi ẹ̀tọ́ rẹ̀ dù ú tí wọ́n sì tún tì í mọ́lé lọ́nà tí kò bófin mu fún ọ̀pọ̀lọpọ̀ oṣù ní orílẹ̀-èdè Benin. Nínú ìdájọ́ tí gbogbo àwọn adájọ́ ọ̀hún, èyí tí onídàájọ́ Gbéríbé Kùtàrà, Sengu M. Koroma àti Ricardo Claudio Monteiro Goncalves fẹnukò sí nínú ẹjọ́ tí nọ́ńbà rẹ̀ jẹ́ ECWCCJ APP 1522, èyí tó wà láàrin Olóyè Sunday Adéyẹmọ táwọn èèyàn mọ̀ sí Sunday Igbodò pẹ̀lú orílẹ̀-èdè Republic of Benin, ní ilé-ẹjọ́ ọ̀hún ti pàṣẹ pé kí orílẹ̀-èdè náà san owó náà, kí wọ́n sì tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́ ọ̀hún nípa ṣíṣe bẹ́ẹ̀ láàrin oṣù 3 péré, kí wọ́n sì wáá fi àbọ̀ jẹ́ ilé-ẹjọ́ nípa mímú ẹ̀rí rìsíìtì tí wọ́n fi san owó náà fún Sunday Igbodò wá sílé-ẹjọ́ ọ̀hún. Àwọn agbẹjọ́rò tó ṣojú Sunday Igbodò níbi ìgbẹ́jọ́ náà ní Tósìn Ọlájọmọ, Adẹ̀rẹ̀mílẹ́kùn Ọmọjọ́lá, Dr Janet Fashakin, nígbà tí Irene Aklombesi ṣojú fún orílẹ̀-èdè Benin. Nígbà tó ń bá Aláròye sọ̀rọ̀ lórí ìdájọ́ ọ̀hún láti orílẹ̀-èdè Germany tí ajìjàgbara ọmọ Yorùbá yìí wà níbẹ̀ ló ti sọ pé ìdùnnú ńlá ni ìdájọ́ ilé-ẹjọ́ náà jẹ́ fóun. Sunday Adéyẹmọ tí wọ́n tún máa ń pè ní Ìgbòho Òòṣà ní inú mi dùn gidigidi fún ìdájọ́ náà, mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dá mi láre. Ohun tó mú inú mi dùn jù ni pé àwọn orílẹ̀-èdè alágbára méjì ni mo kojú. Ta ni mí láàrin àwọn alágbára Nàìjíríà àti Benin? Ṣùgbọ́n mo dúpẹ́ pé Ọlọ́run dá mi láre. Ó wọnú àwọn adájọ́ náà, gbogbo wọn sì dá ẹjọ́ náà sí ibì kan náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí akọ̀ròyìn Aláròye béèrè bóyá wọ́n ní ìdánilójú pé wọ́n máa rí owó tí wọ́n ní kí wọ́n san fún wọn yìí gbà, Ìgbòho dáhùn pé Aláròye, ẹ jẹ́ ká tiẹ̀ gbé ọ̀rọ̀ owó yìí tì sẹ́gbẹ̀ẹ́ kan ná. Ohun tó dùn mọ́ mi nínú jù ni pé Ọlọ́run ti dá mi láre, ó sì fojú hàn gbangba pé lọ́nà àìtọ́ ni wọ́n fi tì mí mọ́lé, mo sì wáá di ẹni ìdáláre báyìí. Èyí dùn mọ́ mi nínú ju ohun gbogbo lọ. Tẹ́ ò bá gbàgbé, lásìkò tí Ìgbòho ń lọ sí orílẹ̀-èdè Germany ni wọ́n dá a dúró lórílẹ̀-èdè Benin tí wọ́n sì gbé e lọ sílé-ẹjọ́. Láti bẹ́ẹ̀ sì ni wọ́n ti gbé e lọ sí kóòtù tí wọ́n fi tì í mọ́lé fún ọ̀pọ̀lọpọ̀ oṣù kó tóó di pé wọ́n tú u sílẹ̀ láìpẹ́ yìí. Kì í ṣe orílẹ̀-èdè Benin nìkan ni Ìgbòho gbé lọ sí kóòtù. Bákan náà ló ti gba ìdáláre nílé-ẹjọ́ kan nílùú Ìbàdàn lórí bí iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ilé wa ṣe ya wọ ilé rẹ̀ tí wọ́n sì pààyàn níbẹ̀. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.